Ẹ káàbọ̀ padà sí ègé mìíràn lórí GCK ojoojúmọ́. Àdúrà mi ni pé nípasẹ̀ ègé ìtàn tòní, Olúwa yóò fi ara rẹ̀ hàn fún ọ.
Àmín.
Òye rẹ̀ yé wa tí a bá ń sọ̀rọ̀ nípa fífi ẹ̀mí wa lélẹ̀ fún ohun kan tàbí òmíràn nítorí ìlépa kan. A lè má máa kà á sí, ṣùgbọ́n gbogbo wa ti fi ayé wa jì fún ohun kan tàbí òmíràn bíi ojúṣe wa ojoojúmọ́, bí ìgbé ayé wa tàbí bí ohun tí a gbàgbọ́ tàbí àṣà kan. Ọlọ́run ti pè wá, ó sì ń retí pé kí a fi ayé wa lélẹ̀ fún òun, èyí tó túmọ̀ sí pé kí a fẹ́ràn Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí tó fi dé òpin.
Mo wá sínú Máàkù orí 8 ẹsẹ̀ 34, Máàkù orí 8 ẹsẹ̀ 34, 34. Ó sì pe ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí fún wọn pé bí ẹnikẹ́ni bá fẹ́ tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Ẹ̀rí àyẹ̀sẹ̀ tí mo kà fún yín yìí, ó sọ wípé nígbà tí ó sì pe ìjọ ènìyàn sí ọ̀dọ̀ rẹ̀, ó pe àwọn ènìyàn, kì í ṣe sí inú ẹ̀sìn o, kì í ṣe sínú àṣà o, kì í ṣe sínú èròǹgbà ọkàn àwọn èèyàn. Ó pe àwọn ènìyàn sí ọ̀dọ̀ ara rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ná. Ọ̀rọ̀ tá a pè ní ọmọ ẹ̀yìn yìí, ó jáde láti inú èdè Gíríkì tó túmọ̀ sí wípé akẹ́kọ̀ọ́. Ọmọ ẹ̀yìn ó jẹ́ akẹ́kọ̀ọ́ àkọ́kọ́. Ó kọ́ bá a ṣe lè gbé. Tí o bá jẹ́ ọmọ ẹ̀yìn onígbàlà, a ti rọ̀ ọ́ padà báyìí, a ti wá mú ọ wá sí ọ̀dọ̀ rẹ̀, o wá bẹ̀rẹ̀ sí kọ́, wàá wá máa kọ́ bó ṣe yẹ kó o gbé ohun gbogbo tó gbọ́ lọ́dọ̀ rẹ̀, ohun gbogbo tó o bá kọ́ láti ọ̀dọ̀ rẹ̀ wá, wàá gbé nípasẹ̀ tó o ti kọ́ yìí, wàá kọ́ láti tẹ̀síwájú kó o tó mọ̀ láti darí, kó o tó darí, o gbọ́dọ̀ kọ́kọ́ darí. O fẹ́ darí àwọn ẹlòmíràn, síbẹ̀ ojú tìrẹ náà wò bàìbàì, ó dàbí ẹni pé o fẹ́ fọ́jú. Ó wá wàá lọ sọ́dọ̀ olùràpadà, á fọwọ́ kan ojú rẹ, wọ́n wá láì lójú. Nísinsìnyí o lè ríran. Lákọ̀ọ́kọ́ wàá kọ́ kó o tó lè darí. Kì í ṣe ìyẹn nìkan láti darí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òye nípa iṣẹ́ adarí. Láti darí, wàá kọ́kọ́ darí ara rẹ náà kó tó darí àwọn ẹlòmíràn. Bí Kristi ṣe ṣe nìyí, ó fi àpẹẹrẹ náà lélẹ̀. Wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, bí nítorí pé wọ́n sì jẹ́ ẹni tí ń kẹ́kọ̀ọ́ yìí báyìí, wọ́n kọ́ ìgbé ayé tó dára, ìgbé ayé tó mọ́, ìgbé ayé olóore ọ̀fẹ́. Nítorí ìdí èyí, nítorí pé wọ́n ti ní dídarí ara ẹni yìí, ẹ mọ̀ tó túmọ̀ láti ṣe ara ẹni. Wọ́n mọ̀gbà tó yẹ kí wọ́n ṣe ara wọn, wọ́n mọ̀gbà tó yẹ pé nǹkan tí ń pòǹgbẹ nínú ara yìí tí yóò sọ pé ọ̀nà láti rìn nìyí. Nítorí náà wọ́n darí ara kan tó darí àwọn ẹlòmíràn. Àwọn kan wà tí wọ́n fẹ́ darí àwọn ẹlòmíràn, wọ́n fẹ́ ṣàkóso àwọn ẹlòmíràn, wọ́n fẹ́ tọ́ àwọn ẹlòmíràn sọ́nà, ṣùgbọ́n ìgbé ayé tiwọn fúnra wọn gan kò wà lábẹ́ ìṣàkóso. Wà á kẹ́kọ̀ọ́, wà á kọ́ bá ṣe ń darí ara ẹni kí o tó darí àwọn mìíràn. Wà á kọ́ nígbà tó bá tọ̀ Kristi wá, wà á kẹ́kọ̀ọ́ àwọn nǹkan tó gbọ́ tẹ́lẹ̀, wà á gbọ́ àwọn nǹkan tó mọ̀ tẹ́lẹ̀, wà á mọ̀, wà á kọ́ ohun tuntun, wà á pàdánù ohun àtijọ́, ìgbé ayé àtijọ́, ìhùwàsí àtijọ́ tí ò dára, ìgbé ayé ìṣe àtẹ̀yìnwá, wà á pàdánù rẹ̀, wà á sọ wọ́n sílẹ̀ nítorí wípé o ti ń kẹ́kọ̀ọ́ ohun tuntun. Wà á pàdánù ohun àtẹ̀yìnwá. Ó rà àwọn ọmọ ẹ̀yìn wọ́n jókòó sínú ipò alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní gbogbo ọjọ́ ayé wọn. Ọmọ ẹ̀yìn tó bá jókòó sójú kan ṣoṣo tí ó dàgbàsókè, eléyìí sọ ọmọ ẹ̀yìn tó dára. Ọmọ ẹ̀yìn Òun lẹni náà tí kì í pàdánù ilé ìwé. Ẹ mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ kan ń bẹ, àwọn ọmọ ilé ìwé, ẹ̀rù kíkẹ́kọ̀ọ́ ń bà wọ́n. Wọn ò fẹ́ gbọ́ ohun tuntun kankan, wọn ò sì fẹ́ gbọ́ nǹkan kan nínú ẹ̀kọ́ tí wọ́n wò pó le yẹn. Nítorí náà wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ìsáǹsá. Àwọn ọmọ ẹ̀yìn Kristi, wọ́n jẹ́ ẹni tó ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Ọmọ ẹ̀yìn Kristi, wọ́n ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́, wọ́n sì ń sinmi lé e gẹ́gẹ́ bí olùkọ́ déédéé. Yóò sọ àwọn kankan fún ẹ, yóò fi àwọn kankan hàn ọ́, yóò kọ́ ẹ, yóò fún ọ ní ìtọ́ni tí ó jẹ́ wípé lọ́nà kọnà o ò lè mọ̀ fún ara rẹ. Ṣùgbọ́n bí o ṣe ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ kí o bá lè sinmi lé lójoojúmọ́. Nítòótọ́, ohun tí a bá kọ́ ló ń gbé ní sókè. Ohun tá a bá kọ́ nílé ìwé, tá a kọ́ nílé ìwé, òun ló ń ràn wá lọ́wọ́ nígbà tá a débi tá a ti ń ṣiṣẹ́. Ohun tá a bá kọ́ lọ́dọ̀ Kristi, òun ni yóò gbé wa sókè nínú ìgbé ayé Kristẹni wa. A kọ́ láti kẹ́kọ̀ọ́ láti gbé di ẹni tá a gbé sókè. Dì níyì táwọn ọmọ ẹ̀yìn yìí wọ́n ṣe di àpòstélì, wọ́n kẹ́kọ̀ọ́. Nítorí tí wọ́n ti kọ́ yìí, a gbé wọn sókè. Bí ìgbésókè ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ, sínú ayé rẹ, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, nínú ẹbí rẹ, nínú iṣẹ́ àṣejẹun rẹ, nínú àwùjọ rẹ. Ó kẹ́ wà ń kẹ́kọ̀ọ́ kó lè di ẹni tá a gbé sókè. Wà kẹ́kọ̀ọ́ sí i kí o bá lè ní sí i. Orí àwọn ènìyàn tí wọ́n ń kọ́, wọ́n parí ilé ìwé, ilé ìwé girama. Lẹ́yìn eléyìí, wọ́n ka ìwé kankan mọ́. Lẹ́yìn eléyìí, wọ́n wá nǹkan kan mọ́. Wọ́n kàn kọ́ sí i ohun àtijọ́, ìmọ̀ àtijọ́ tí wọ́n ní lọ́dún 10 sẹ́yìn. Lódidi ọdún 10 yẹn, wọn kọ́ nǹkan kan mìíràn mọ́, wọn kò sì ní sí i. Bí a bá fẹ́ ní sí i, tí a fẹ́ ní ọlá sí i, tá a fẹ́ ní ògo sí i, tá a fẹ́ ní ìbọlá fúnni sí i, tá a fẹ́ ní ìpèsè ọ̀run sí i, wà kẹ́kọ̀ọ́ sí i, wà kẹ́kọ̀ọ́ sí i, wà máa kẹ́kọ̀ọ́ sí i. Ọ̀nà ìdí sí nìyí tá a fi wà níbí lónìí. Wà kọ́. Èmi yóò kẹ́kọ̀ọ́ sí i. Wà kẹ́kọ̀ọ́ sí i kí ó bá lè ní sí i.
Èyí mà lágbára o. Mo ti gba ìmúlọ́kànlé àti ìlérí. Mo wòye bákan náà pé ìwọ rí i gbà. Mo rí ohun méjì gbámú ní pàtàkì tó yẹ kí o ronú lé lórí. Àkọ́kọ́, a gbọ́dọ̀ sinmi lé Ọlọ́run láti mọ̀ ọ́n àti ọ̀nà rẹ̀. Ìkejì, ọmọ ẹ̀yìn tòótọ́ ni ẹni tí ó fẹ́ràn Olúwa tí ó sì sinmi lé e.
Ó ń fi ọkàn rẹ fún Jésù Kristi nísinsìnyí. Yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò yí ọkàn yí padà. Tí o bá fi ọkàn rẹ fún Jésù Kristi nísinsìnyí fún un láti jẹ́ kí ìfọwọ́kàn ìyípadà kó ṣẹlẹ̀, nawọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún yín. Nawọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Nawọ́ yẹn sókè, nawọ́ yẹn sókè. Yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ṣe lójú ẹsẹ̀, yóò ṣe nísinsìnyí. Lọ́gán tí o bá ké pè ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa dá ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. Sọ wípé, Olúwa, mo tọrọ àforíjì fún àtẹ̀yìnwá. Mo tọrọ àforíjì pé mo já ọ kulẹ̀ látẹ̀yìnwá. Olúwa, mo wá nísinsìnyí, mo wá báyìí o. Èrèdí tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò dáríjì ọ́, yóò dáríjì ọ́, yóò dáríjì ọ́ lójú ẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín bẹ́ẹ̀ sì nawọ́ yẹn sókè. Sọ fún ní báyìí wípé, Olúwa, mo jẹ́ tìrẹ nísinsìnyí, ìwọ nìkan ni mo jẹ́ tirẹ̀. N kì í ṣe ti Sátánì mọ́, n kò kì í ṣe ti àwọn olubi ayé mọ́. Mo jẹ́ tìrẹ pátápátá. Yí ọkàn mi padà, yí ayé mi padà, fi ìgbàlà fún ọkàn mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó ti ṣe é. Kò kọ ẹnikẹ́ni sílẹ̀ tí ó bá ti ké pè é pẹ̀lú ìjólóòtọ́ ọkàn. Sọ fún Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo ti béèrè, mo ti rí gbà.
Mo sì mọ̀ wípé o ti ṣe é. N ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti finú fíndọ̀ jọ̀wọ́ ayé wọn, ọkàn wọn fún yín, Olúwa, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ mú àwọn ẹ̀ṣẹ̀ wọn kúrò, kẹ́ ẹ sì fi ẹ̀ṣẹ̀ wọn sínú òkun ìgbàgbé, kí a má ṣe rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ sì mú ìkáàárẹ̀ wọn kúrò. Olúwa, mo gbàdúrà wípé ìdáríjì tó ṣe sàn án, ẹ fi fún wọn báyìí. Òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, kí ẹ sì ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun tí ó ní ìgbàlà Olúwa nínú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ tó pé mo mọ̀ pé ẹ ti ṣe é, mo mọ̀ wípé ẹ ti ṣe é, a gbàgbọ́ wípé ẹ ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah, Olúwa ti ṣe é. Mo ní ẹ ké hallelujah, Olúwa ti ṣe é. Ó ti mú àwọn ẹ̀ṣẹ̀ rẹ yẹn kúrò, ó ti dáríjì ọ́, ó ti fún ọ ní òmìnira, o kò sì ní rí bákan náà mọ́. Gbogbo àwọn ará, ọkùnrin, obìnrin, ọ̀dọ́, àgbà, níbikíbi, bí a ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu tí ò ṣe fẹnu sọ. Gbogbo àwọn ará lọ́kùnrin lóbìnrin tí wọ́n so papọ̀ látòrí ẹ̀rọ ayélujára, ọkàn mi wá sí ọ̀dọ̀ yín. Bá a ṣe ń wàásù, bá a sì ń gbàdúrà, mo ní yín lọ́kàn níbi tí o wà nínú ilé rẹ tàbí kíbi agbára. Iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló tá gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, a dúpẹ́ fún ìsinsìnyí, a sì ń béèrè, Olúwa, pé kí ẹ ṣe àwọn iṣẹ́ ìyanu mérìírí nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹ gba àwọn tí wọ́n bá ẹ̀ṣẹ̀ jìjàkadì là, àwọn apadà sẹ́yìn, ẹ mú wọn padà sílé. Ẹ fi okun fún àwọn onígbàgbọ́. Gbogbo iṣẹ́ ìyanu ti ìwòsàn, ti ìdáǹdè tá a nílò, Olúwa, mo gbàdúrà, ẹ pèsè rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan, ká ẹ fọwọ́ ka ayé kọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. A kà sí pé ẹ ti ṣe é, a ó sì jẹ́rìí nípa rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ láǹfààní àti kópa nínú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú wípé ẹ ti rí ìbùkún kan gbà tàbí òmíì gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. A fẹ́ kẹ́ ṣe àjọpín ẹ̀rí yín pẹ̀lú wa lórí àwọn fọ́nrán Tó wà nísàlẹ̀ yìí. Inú wa yóò sì dùn láti rí i pé ẹ ní àsopọ̀ pẹ̀lú wa lórí www.dclm.org/connect. A sì ń rọ̀ yín bákan náà wípé nínú ìpàdé àgbàyanu tí ń bọ̀ lọ́nà yìí, níbi tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ti máa máa wàásù, tí ìdè ó máa já pà, tí ìgbàlà á wá fún gbogbo ọkàn ẹlẹ́ṣẹ̀, tí ìfẹsẹ̀múlẹ̀ á wà fún gbogbo onígbàgbọ́ nínú ìpàdé àkànṣe tí ń bọ̀ lọ́nà yìí. Mo fojú sọ́nà láti rí ọ. Inú wa dùn láti rí pé o jẹ́ olùkópa. Ẹ ṣé, Olúwa Ọlọ́run kó bùkún fún yín.